Ẹ bá ràn wọ́n lọ́wọ́, ẹ bá ràn wọ́n lọ́wọ́ yáyá. Wọ́n ti gbé e dé. Ó yẹ ẹ gbé wọlé. Ẹ gbé wọlé, ẹ gbé wọlé. Ó lè máa wọlé bẹ́ẹ̀. Wọ́n gbé e dé o. Owó inú ọ̀rá. Elé ò lè lọ, kò lè lọ, elé ò lè lọ. Tó lè lọ ní. Ẹ̀kẹ́ alelu. Ògbó ilẹ̀ ń jẹun ẹ̀ fún àjẹ báyìí o. Ó ti lọ o. Ẹ́ ṣé mọ́rúwá ẹ̀ rèé? Ẹ sáré jẹ́ ìwò náà. Ah, ń bọ̀. Wọ́n ti gbé e dé o. Ọ̀nà gba pàṣẹ. Bírèkì lélẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Mọ́kọ́lá gate, Mọ́kọ́lá gate.
Mọ́kọ́lá géètì mọ́. Ọ̀gá kí lè yọ sáàtì o.
Bóyá wọ, bóyá ń start.
Èmi.
Bẹ́ẹ̀ ni sà. Ó wà ní tíà.
Ẹ bírèkì ní lọ́wọ́.
Clutch.
Bírèkì ní lọ́sẹ̀
Bẹ́ẹ̀ sà.
Bóyá òun ni mo
Ok, wọ́n ti tẹ bírèkì mọ́lẹ̀. Ẹ tẹ bírèkì mọ́lẹ̀ rẹ̀.
Mo ti wá mọ́rúwá rí. Ó ti pẹ́ sọ́wọ́ àmì. Wọ́n ti bá wọn gbé dé. Wow. Ẹ̀yin náà wò ó kán torí èlò 800 kánà. Fóun bẹ́ẹ̀. Lẹ́sà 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 lẹ́sà. Táìmù ó yàgbé.
Ọwọ́ náà ní tíà.
Tí ààrẹ rí bẹ́ẹ̀ láti tẹ̀wájú yóò mú kò. Ẹ tẹ̀ sílẹ̀. Kò tí ì sì já rárá.
Tí wọ́n jẹ́. Ẹ máa tẹ̀ sálẹ̀. Ẹ yóò wọ̀ wá. Ẹ mọ rìlíìsì clutch díẹ̀ díẹ̀. Clutch ló ti gbà jù.
Ah! Ah! Ipe! Èmi! Ipe! Ipe! Mo wá wọ́n lọ́rí. Ẹ̀rù ń bà mí ní ìfẹ́ kó orí irin tó wà bí mi. Àwọn mo wá wọ́n lọ́rí. Láti wòrò. Láti wòrò. Ẹ máa gbé máa sí wọn wá. Ẹ wá kí àwọn yẹn. Ẹ wá kí àwọn yẹn. Ìyàwó yẹn máa lọ. Bàbá àbèjì àti ìyá àbèjì. Ẹ kí àwọn èèyàn tán bá yín fowó gba mọ́rúwá yìí.
A dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Jésù nínú ayé wa.
Ẹ dúró síbi mọ́rúwá.
Ẹ rí àánú gbà, àánú tó tayọ ẹ rí gbà.
Ẹ máa sí ìta bá wọn rà ní.
Gidigidi lọ́wọ́ yín o. Ẹ dẹ̀ sọ yẹ̀yẹ́ wa, ẹ sọ yẹ̀yẹ́ wa, ẹ sọ di ayẹyẹ. A dúpẹ́, ẹ rí àánú gbà.
Àmín.
Àánú tó tayọ tí àwọn gbà, ẹ rí gbà. Lórúkọ tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ọ̀hún máa bá yín san yín ní ẹ̀san rere. Ẹ ṣé o, àdúgbò àmọ́ lóore o. Àwọn bàbá ṣe dúpẹ́, ṣùgbọ́n Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́sàn á bá wa san yín lẹ́san rere o.
Àti ẹ̀yin tí kò sí agbára fún, ṣùgbọ́n tí ẹ̀ ń fi àdúrà ràn wá lọ́wọ́, lórúkọ Jésù Kristi, ẹ rí àánú gbà, ẹ rí àánú gbà, ẹ rí àánú gbà. Àánú tó ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, lórúkọ Jésù, ẹ rí gbà. Agbára tó ṣàwárí àké nínú omi, lórúkọ Jésù Kristi, ó bá mi ṣàwárí rí ayé yín. Kẹrí àánú gbà, kẹta yọ láyé níwọ̀nba tó kù tọ́dún yìí àparí. Ẹ̀ ní sunkún, ẹ̀ ní mọ́ lórí aya, lórí ọkọ, lórí ọmọ. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ sì sọ ẹkún wa, ẹ sọ di ẹ̀rín.
Àwọn àbèjì dà? Àwọn àbèjì dà? Ẹgbẹ́ àwọn àbèjì náà ṣàánú wọn o.
Mọ́rúwà mi mọ̀ pé mo lè gbà mọ́.
Ẹ́?
Mo ti sọ̀rọ̀ ètí ní ìlú díẹ̀. Nítorí Mi mọ̀ pé mo lè gba mọ́rúwà yìí mọ́.
Ẹlẹ́mọ̀wé ni. Ẹ jẹ́ àwòrán ọmọ ìkú òun bẹ́ẹ̀.
Mi mọ̀ pé ó lè bí tèmi. Mo dúpẹ́ lórí.
Ẹ̀yà gẹ́dà gẹ́dà. Ẹlẹ́mọ̀pẹ́ lè gba.
Mi mọ̀ pé mo lè gba mọ́rúwà yìí padà. Ó ti lọ bí oṣù 4 tó ti tí wọ́n ti gbà lọ́wọ́
Mọ́rúwá yìí ó ń dúndùn tuntun.
Bẹ́ẹ̀ ni, èmi nìkan mò ń dá lò nígbà tí mo fi gbà. Mi ì gbé fẹ́yàn wà, èmi nìkan mò ń lò ó. Tí ì bá ṣe ìgbà tí Kẹ́hìndé síkù tí ò rí owó yẹn san láàrin ọ̀sẹ̀ 2 ni wọ́n fi gbà lọ́wọ́ mi. So mo dẹ̀ yá owó yẹn, mo gbé padà lọ́wọ́ ní gbogbo 800 yẹn làwọn fẹ́.
Gẹ́dà.
So ìdí nìyẹn tí mo fi ní ìrètí mọ́ láti gbàgbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tó sọ yẹ̀yẹ́ mi dá yẹ̀yẹ́ tó jẹ́ kójú nítorí ẹni tó sóńdò fún mi tí mo fi gba mọ́rúwà yìí, òun gan ó lójú ń tì ní ọ̀sẹ̀ gbà lọ́wọ́ mi.
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Bọ̀ nígbà tó ó lójú ń ti òun bí wọ́n ṣe gba mọ́rúwà yìí lọ́wọ́ mi, ó ló sóńdò fún mi.
Ó ní Ẹja wo ẹ́ńjìn ẹ̀. Ó sì dúró dáadáa.
Ó sì dùn dáadáa, àwọn tó ṣe kàn fún mi.
Very good. I'm happy for you. Inú mi dùn fún yín.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fọ́jọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yo, very good. Ó dúró, ó dúró, ó dúró, ó dúró dáadáa. Àárọ̀ yìí náà lọ gbé wá, àárọ̀ yìí náà lọ gbé fún padà.
Àárọ̀ yìí ni wọ́n gbà padà fún wa. Nítorí ẹgbẹ́ bá wa sí.
Ta lẹ́jọ́ lọ, ta lẹ́yìn, ta ni mo rán tẹ̀lé yín?
Èmi àti mọ́mí nìkan la lọ.
Àwọn dà, mọ́mí dà. Ẹ̀fà ẹ bọ́bí ẹ̀bẹ̀ ẹjọ́ lọ ni.
Àjọ lọ ní.
Ó yá, ẹ jẹ́ n tún wò dára.
Àjọ lọ ní.
Ìpè. Ó yá, ta ni wọ́n jọ lọ? Mo ń bọ̀, ẹ jẹ́ n wò náà. Yẹpẹ àbí?
Yẹpẹ ní ẹ̀rí bá ṣe.
Ẹ̀yin lẹ́ fojú wò ó. Ẹgbẹ́ ojú sàn.
Ẹ̀rí bá ṣe.
Kíni àjọ wà ní kíni? Kò sí nǹkan kan.
Ẹ̀rí bá ṣe.
Ẹ máa pọ̀ bí yẹpẹ kábọ̀ orí títì, orí express. Ẹ wá mọ́mì, kí lójú yín rí ibi tẹ́ ẹ jọ lọ? Ẹ wá báyìí. Bọ̀dá máa bọ̀dá, ẹ wà kó ń bì. Ẹ jábọ́ síbẹ̀ yẹn. Èmi náà mo rí bí èmi nǹkan mi lọ lọ́kọ̀ mi. Abínibí. Ó dà bẹ́ẹ̀. Mọ́mì, bóò níbi tẹ́ ẹ lọ, bí tá a ní kẹ́ ẹ lọ pẹ̀lú wọn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run sì wá lórí ẹ̀sìn wa padà. Ó bá wa dá sí i. Lóòótọ́ ojú wa díẹ̀ pé láti gbà padà, ṣùgbọ́n wọ́n fa Yorùbá wa náà. Wọ́n dẹ̀ gba owó wọn tó pé 800,000. Àdẹ̀sán. So wọ́n dẹ̀ fún wa Mr. Dare Moses Ọlọ́run tó lò fún wa láti jẹ́ pé kí owó yẹn lè wọlé. Owó yẹn dẹ̀ wọlé, wọ́n dẹ̀ gbé márúwá yẹn fún wa. Kódà a ya fọ́tò pẹ̀lú wọn. Tí Dare Moses yẹn, a dẹ̀ tún ya fọ́tò pẹ̀lú márúwá náà. Wọ́n dẹ̀ fọ́ yẹn lé wa lọ́wọ́ pé ó ti di tiwa o.
Ṣé wọ́n fún wa níwèé kankan?
Wọ́n fún wa ní ìwé tó fún wa, ìwé tiwọn, ìwé ọkọ̀ wọ́n kó fún wa. Èyí tó wá kù, ìwé gangan tó wá kù, wọ́n ní pé ká padà wá gbà ní ọjọ́ Monday, pé yẹn gangan ni ó ti di tiwọn, pé kò sí ọlọ́pàá tàbí ẹnìkan tó lè harass wọn lórí ẹ̀, pé wọ́n ti.
So mọ́rúwá ìdí tiwọn báyìí.
Ó ti di tiwọn, gbogbo owó yẹn láti san àjẹmọ́.
Odidi èló náà ń ta mọ́rúwá tuntun báyìí?
Wọ́n ní 5 million one.
5.1 million.
Five so náà bá gbé ní san díẹ̀ díẹ̀, 5.1.
Báwọn bá
Cash 3.1.
Tẹ́ pé owó tẹ́ nọ́mbà owó tuntun ra mọ́rúwá gidi.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní three point.
3.1. Ẹ máa wọ́n máa gbélẹ̀ ní
5.1.
Five.
5.1.
5.2 million. Ẹ jẹ́ òun lọ́gbọ̀n fún yín.
Àwọn ìwé wọn tí ó jẹ́ ìwé tó máa wà.
Ẹ bá wọn dúpẹ́ o. Ṣé bẹ́ẹ̀ ṣe bá ẹ?
Ẹ ṣé o, ẹ ṣe àdúgbò o.
Ó yẹ wọ́n fún yín níwèé pé ẹ san 800. Wọ́n dà.
Ìwé ọwọ́ ni o.
Ìwé ọwọ́, mo rí, mo rí.
Ìwé ọwọ́ ni o.
Ìyẹn wà nílé báyìí.
Bẹ́ẹ̀.
Ó yẹ kó fún rìsíptì náà.
Anyway, máa parí lọ́ máa cover ẹ̀, lọ́ máa ṣe change of
Eléyìí tán fún yín ìpínlẹ̀ lè.
Photo start ni.
Wọ́n ní ká lọ pa mask kékeré.
Parí pé kì í ṣe company wọn mọ́ lónìí mọ́. Gbogbo orúkọ company wọn.
Ok, mask kan lè.
Orúkọ company.
Wọ́n ní kọ́kọ́ lọ kùn ní tán bá kọ́ lọ kùn bọ́ ṣe kán tún kùn kán tún ṣe dáadáa wípé kán ṣe dáadáa.
So lọ́rọ̀ kan báyìí, kẹ̀kẹ́ ìtìdí ti yín.
Bẹ́ẹ̀ ló ti di bàbá àbẹ̀jì.
Congratulations. Ẹ yìí congratulations.
Hallelujah. Hallelujah.
Ẹ wá, ìyàwó ń kọrin o.
Ènìyàn sọ pé apẹ́, Ọlọ́run lòun pẹ́ rí, olóore àjẹpẹ́. Ọlọ́run ló mú wa bọ̀. Ènìyàn sọ pé apẹ́, Ọlọ́run lòun pẹ́ rí, olóore àjẹpẹ́. Àti pé dábì ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè fọ́sibù, àwọn wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá bá wa ṣe. Wọ́n ní kò sí àwọn, wọ́n ní kò lè fọ́sibù. Wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá bá wa ṣe. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún wa lókè. Wọ́n gbógun kọ́lẹ̀ àwọn, ìyanu lórúkọ rẹ̀. Ọba tó gbógun kọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀. Ọba tó gbógun kọ́lẹ̀ àwọn, ìyanu lórúkọ rẹ̀.
Jésù Olúwa wa. Ẹ má kọ odidi rẹ́kọ̀dù kan tán bí. Ẹ já wọ stúdíò náà. Ẹ já kínní ìpínlẹ̀ wà mẹ́. Ta ló máa já?
Ẹ̀yà. Ẹ̀yà. Ẹni sùúrù. No, ẹ filẹ̀ gbàngàn.
Lórí.
Ayọ̀ ayọ̀.
Wow.
Ẹ jẹ́ kí n
Ẹ bá máa sọ ìkíni náà.
Ọ̀rẹ́ jẹ́ dájú òkú kò sí.
Kò tẹ́ ń bí.
Glory. Glory. Dádì o ti ń wà sẹ́yìn o. Ẹ iwájú lẹ yóò wà.
Ẹ jẹ́ kí n mọ́ mọ́.
Ẹ máa yí, ẹ máa tẹ́ lọ sọ́wọ́.
Wonderful. Wonderful.
Ẹ máa manage.
Ó kúrò management.
Mo ń bí léèrè, mo ń sọ máa manage ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sàdáde, ó kúrò ní mánéjì, ó kúrò ní mánéjì o. Mo dúpẹ́ lọ́wọ́, ó ṣe ò ṣe bó ṣe wà yìí. Ní wọn bá tó gbọdọ̀ àparí nísìnyí, ó ṣe ṣe àwọn tí mo lè lọ bá pé tó Ọlọ́run ti ṣèyanu ẹyọ kan o. Bó bá fẹ́ ṣe sípìtì gan, màmá fi ṣe díẹ̀ díẹ̀ títí tí Ọlọ́run máa fi gba gbogbo jálẹ̀ jálẹ̀.
Ó kò gbà tí mo máa ń ta máa ń sìn. Ìbò tí bó sì máa sọ́nà dáadáa. Ọkọ máa mọ́ wálé. Yóò máa ẹ̀yin náà dé lọ, àwọn náà dé lọ, ó dà èmi náà dé lọ. Ìyanu máa ṣẹlẹ̀.
Àmín Jésù.
Kò lè jẹ́ òkú.
Àmín Jésù.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín.
Ntẹ́lómi ńlá gbọ́n fún mi. Ntẹ́lómi ń wá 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 rè. Pé kóun tiẹ̀, àní kóun tiẹ̀ ní máa. Ẹnìkan fẹ́ ra machine kan, kò lówó ẹ̀. Wọ́n pọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra machine tí ẹ̀rù wẹ̀, ẹ comment. Ẹnìkan máa gbọ́, ẹ comment lórí fídíò yẹn. Ẹnìkan lè máa rà fún yín.
Àmín o Jésù. Àmín.
Ẹ̀yin náà máa machine.
Mo fẹ́ ra àwọn náà fẹ́ rà. Mo sun ẹkún ẹ̀ sínú.
Tí wọ́n fẹ́ ra machine?
Mo fẹ́ ra ọmọ olóṣọkùnrin, mo olóṣọbìnrin mi ò ní sọ̀rọ̀ tẹ̀sí, mo ń yá máa ṣe kiri ní gbogbo.
Irọ́ ni.
Jésù, àwọn olè náà wọlé tó kórè iṣẹ́ mi lọ, tẹ́lọ̀ ní mí.
Kí ló kí láwọn lè ṣe?
Àwọn olè wọlé, wọ́n gbé iṣẹ́ mi lọ, wọ́n gbé fíríjì tí mo fi tajà ní olódò ní Gálílì.
Machine ṣọ́ọ̀bù.
Wọ́n ní jẹ́ Gálílì.
Gálílì ní ibi tí gádà ti já.
Ṣé Gálílì Jerusalem?
No, ní kápẹ́ẹ̀tì ní sà.
Kápẹ́ẹ̀tì.
Kápẹ́ẹ̀tì ní Gálílì Gálílì.
So o ti ní machine tẹ́lẹ̀.
Mo ní machine méjì. Ìgbà tí kò sí nǹkan kan, ibi tí mo ti ń kárù káàkiri tí ó pé àwọn ìṣòro pọ̀. Ìgbà tí yà ń jẹ mí, mo ta ìkan láti jẹun fẹ́ sanwó sùn àwọn ọmọ mi nígbà yẹn òun ni.
Owó àtàkàn.
Pátá kan mo fi sanwó sùn àwọn ọmọ ẹjọ́ nítorí tọlọ́run.
Mo èmi mò ń béèrè. Mò ń béèrè bá ń gbé sọ́dọ̀ ẹ̀. Owó àtàkàn.
Bẹ́ẹ̀ ni ìgbà tí mo
Ìkan tó bá kù nǹkan.
Ẹyọ kan tó kù làwọn ò lè gbé lọ. Ní ọdún 30 oṣù kẹrin ọdún ìrántí náà jí gbé lọ àti mo ti ń dàrú ní ọjà Ẹgbẹ́dá.
So òun gbàrú ní báyìí.
Bẹ́ẹ̀ ni.
Òun gbàrú ní báyìí.
Òun gbẹ kò sẹ́ni tí ọmọ mi lọ jẹ Ẹgbẹ́dá pé alábàágbé ni mí.
Èmi ò dá yín mọ̀.
Pẹ̀lú nílò ìṣòwò èlùbọ́, ìṣọ̀ àwọn ibi tó ti ń lọ àwọn ata, àwọn nǹkan olóko.
O máa ń bá yàn gbé ẹrù èlùbọ́.
Bẹ́ẹ̀ ni, màmá dídí sọ fún mi gbogbo nǹkan tí máa ti rí ni bá jẹ́ tòmátò, kò sẹ́ni tí ò sàṣàrà wọn tí ò mọ̀ mí.
So lọ́wọ́ báyìí kílẹ̀ need?
Mo fi irinṣẹ́ náà ni mo fẹ́.
Machine báyìí.
Bẹ́ẹ̀ ni machine.
Tí wọ́n bá rí machine, wo bí? Tí wọ́n bá rí irú machine ẹ̀yọ̀ kan yìí.
Ẹ
Bóòlù.
Ọ̀rọ̀ mi á dùn mí nígbà àrùn mọ́.
Torí mo ti láwọn customer rẹ̀ tí mo sì ń yá machine ibi jẹ́ ká mo ṣe lóṣù. Torí náà ṣùgbọ́n àtàrà mi wọ́n sọ di skirt àti blouse, mo yá machine mi. Táwọn ìbá ti ká sọ fún mi pé kí n lọ ọmọ àwọn torí gbogbo nǹkan mi ló tán. Mo gbogbo nǹkan tán, mo ń ta sọ́ọ̀jẹ̀ ń gbà mí ìgbẹ́ nígbà tí wọ́n sì nǹkan kan ẹnu náírà. Láìsí gbàárù láti bá bíi 2,000 lójúmọ́, màá kọ́ lọ sílé àwọn bí ànàmọ́ bí ata nǹkan tó bá kà pé mo lè fẹ́ fi jẹun.
So tó bá rí machine kan sí ọ̀rọ̀ rẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni sà, tí mo bá rí à.
Níbo lọkọ yín wà? Sọ ọkọ yín ò lè rà fún yín ni.
Wọ́n lè rà, kò sí nǹkan kan lọ́wọ́ tiẹ̀ náà. Gbogbo wọn tí ní oúnjẹ ló ń bá lọ. Oúnjẹ ni èmi lọ pè jáde lọ́jọ́ Wednesday. Ta ní kí n lọ parí ìjà pẹ̀lú ọkọ mi. Bí mo ṣe ń délé kọ́ rẹ̀ ni mo rí. Bẹ́ẹ̀ ni àdúrà gbà lórí òkè. Kọ́ rẹ̀ ni mo rí. Mo ti sọ fún dájú pé mo ní láti ọjọ́ kan pé mo fẹ́ rí pé mo yìn dáfàní láti rí iye.
Kọ́ ọkọ rẹ lórí kí ló wá sọ?
Ó ní ó ń bẹ̀ mí ni. Mo wá ní kó tó ní kó lọ́wọ́ parí kájọ di ọ̀dọ̀ dájú. Àgbàlá Gabriel.
Èmi dẹ̀ ti sọ pé o gbọ́dọ̀ padà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ lónìí padà.
Ẹ wá ní kí n lọ.
Nígbà òdẹ̀dẹ̀ lé ọkọ kúrò padà.
Àdúrà ń gbà, àdúrà ń gbà o, àdúrà ń sẹ́kún dẹ̀mí.
Àdúrà ń gbà o.
Àwọn ọba ń bọ̀, àdúrà gbà ń bọ̀. So onílò machine báyìí.
Bẹ́ẹ̀ni, mo ní lọ sí o, kò sọ mí lọ́wọ́ gbàgbọ́ ẹ̀gbọ́n mi náà ti pa mí tì. Ẹsẹ̀ náà sọ lè jẹ́ nǹkan, ó lè jẹ́ èèyàn kan mọ́ ni. Mo sì pa Bẹ́ẹ̀ni, mo nílò rẹ̀.
So bó ṣe wà ní sí onílò machine báyìí.
Mo nílò Bẹ́ẹ̀ni.
Irú eléyìí báyìí. Irú eléyìí tó wo mi, irú eléyìí tí ó máa yí tí mò ń yí yìí.
Bẹ́ẹ̀ni.
Onílò ẹ̀yọ̀ kan.
Jẹ́ tuntun gan kó jẹ́ pé kí sá kó sàjẹ́ complete bẹ́ẹ̀ gbọ́ àmọ́ jẹ́ tuntun. Mo nílò rẹ̀ bára máa lọ wájú ibi tí mo.
Bẹ́ẹ̀ má jẹ́ tuntun.
Àní ó jẹ́ máa ṣe ìránṣọ òun tí fi ní máa yá káàkiri àdúgbò mi. Gbogbo kí ló korúkọ rẹ̀ ibi tí mo ti wá. Ibi tí mo ti wá mo rí sẹ̀wá gan ni. Ibi tí wọ́n lè gbé ibi tá a ti ṣe house fellowship.
Gbé síbí. Ẹ bá ń ti ara obìnrin sí Ọlọ́run.
Olúwo ṣé o, Olúwo ṣé o, Olúwo ṣé o. Ayé mi. Ṣé mo yóò dọ̀kun láyé mi lórí òkè Àgbàlá Gabriel?
Ah, wọ́n ti gbọ́mọlẹ̀.
Ẹ̀rù lọ́wọ́ ṣe sí bàbá àkájọ àdúrà. Ẹgbẹ́ mi aládùúrà lásán mi ọ̀ ọkú tó ní kí o. Mi lè dágbére bá lọ́wọ́ ó ti mọ̀ pé ní àdúrà mọ̀ ń lọ bí ọ̀ eléyìí. Ah, ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o. Òkú sọ̀rọ̀ mi àsìkò ní já sásán. Ẹ̀mí mo ṣe ọ́. Ọ̀dọ́ mo dúpẹ́ mo ní ọdún mo gbé ọ̀gá o. Àṣẹ́jì ẹ̀mí wálẹ̀. Ṣé àṣẹ́jì Ọlọ́run ní ọwọ́ ìbàjẹ́ ní? Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin. Ọmọkùnrin mi jáde ni. Wọ́n bí wàrà wà ní tọ́ba lọ́kọ̀ ṣe yóò ṣe rẹ̀.
Àmín Jésù.
Ẹ̀ní ṣẹ́gun wọnú ogun.
Àmín Jésù.
Ẹ̀ní ṣẹ́gun wọnú ogun lórúkọ Jésù.
Àmín
Ah, ẹ̀mí mímọ́ mo dúpẹ́ ọ̀ṣẹ́ o.
Ẹkún ayọ̀, ẹkún ayọ̀, ẹkún ayọ̀.
Ẹ̀mí mímọ́ ṣe ọ̀sẹ̀ tí ẹ̀ bá dunnú sí ìkọ́lé kan sí téèyàn náà ó dé. Àwọn tí wọ́n gbé dé nígbà pé mi mo ní ni. Wọ́n ṣáà dúpẹ́ bí mo jókòó síbi ní kó ní wọn bọ̀ ṣe. Ọlọ́run tó wá sí tiyẹ̀ kọ́ ló ṣe tèmi kó ṣe tèmi náà kó tó mo dẹ̀ tó ṣe lánàá. Àṣẹ tèmi náà dáa. Ah, ní mímọ́ ṣe mo kó mo rà àánú gbà mo kájọ àdúrà. Torí pé àánú fọ̀ fún mi. Ah, mo ṣe o. Dáàdì mo dúpẹ́ mi yín ọ̀wà
Bá ń gbé síbí. Wọ́n àti ẹ̀ tí ì rà fún mi, ó ti ń ṣàdúrà.
Ah, dáàdì ẹ̀mí yín ogun ẹ̀ ní fìnira ló gbà. Gbogbo tó bá tí wọ́n ṣe yọ fọwọ́ rẹ̀ sí rẹ̀.
Ẹ bá ń ti ara obìnrin sí Ọlọ́run.
Ah, mo dúpẹ́ o dáàdì. Ah, ṣé pé mi ò sí jọyà?
Ẹni tí Ọlọ́run bá fún ní orí ọ̀fẹ́ ẹ bá ara máa ń ṣe nǹkan fún obìnrin
Ah, mo rí wọn ṣe.
fún obìnrin tó ń ṣàdúrà yìí. Àdúrà tí inú gbà. Àdúrà tí inú gbà.
Àmín Jésù.
Kẹ̀kẹ́ rè
Ah,
àǹtí ìdílé Ọlọ́run aláàánú sí ẹ.
Àmín Jésù.
Àánú òdìdí. Ẹ jẹ́ kọ́kọ́ yẹn sàn. Ẹ bá ń ti ara ẹ bá ń ti ara obìnrin ẹ̀sìn Ọlọ́run. Ẹ bá ara máa ń ṣe ẹ̀yọ̀kan. Ẹ bá ara máa ń ṣe ẹ̀yọ̀kan. Ẹ bá ara máa ń ṣe ẹ̀yọ̀kan. Ẹ bá ara ẹ̀yọ̀kan. Báwo kọ́mẹ́ntì?
A gbé lọ Òṣogbo rẹ̀.
Ṣẹlẹ́gbẹ̀ẹ́ lọ. Lọ àwa ti lè kó. Ẹ bá wá mi dẹ́ ìbàrí mi. Ẹ wá mi dé Lẹ́kí.
Lekki phase 2. Àbọ̀dọ̀ bàbá wa dájú bàbá tó estate.
Ìyálájé. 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 Ìyálájé bè. Wọ́n lé obìnrin ẹ̀dá. Wọ́n là máa fún 100,000. Ìyálájé. Gbà kó dúpẹ́ lọ́wọ́ wọn. Ìyálájé kọ̀tùrù.
Ọlọ́run mi fi yé sílẹ̀ mọ́ mi. Ẹ̀wọ̀n níbi ìdílé ló gbà wọ́n àkọ́jẹ́. Iṣu ọmọ jìnnà fún yín jẹ. Ẹ̀wọ̀n ní jẹ́.
Ìyálájé.
Ẹ̀ní sẹ́nu wíṣì. Wọ́n níbi kó sì sọ fún yín lọ́wọ́ Jésù. Àmì ìyá wa gùn. Lágbára Ọlọ́run ẹ̀ ní fìnira lò gbà. Mo dúpẹ́ o. Gbogbo ibi níbi táwọn ibà wá dé láyé ogun rẹ̀ àti àánú Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Mo dúpẹ́ yín náà máa tọ́jú àdúrà. Ẹ̀wọ̀n ní wọ́lẹ̀. Ẹ̀ ní wọ́lẹ̀. Lẹ́yìn náà ọmọ yóò ní wọ́lẹ̀.
Ìyálájé ẹ ṣé o. Ìyálájé. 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 Ìyálájé tèmi nìkan. Ẹ ṣé o, Ìyálájé, kò ní bàjẹ́ fún yín. God bless you, ma. God bless you. God bless you, ma. God bless you. God bless you, ma. Ìyálájé. Ìyálájé. Ẹ wo tẹ́lẹ̀ fẹ́ sọ̀jà rí. Mi ò ní sọ́jú bá ń lọ, màkà nìkan bá dúró náà mo bá ẹ lò. Hello, sir.
Agbẹ́wà ìpè yí apẹ́ mi.
180,000, sir. Kí ló dé? Dúró dúró dúró. Dúró dé mọ́. Sir, kí lẹ sọ, sir? Wọ́n ní ọmọ yìí lélẹ̀ wọ́n là máa sẹ́ 180,000 sí. Kí ló bèrè? Mọ́mọ́ mọ́mọ́.
Ọlọ́run àgbàlá Gabriel ọ̀ṣẹ́ ọ, ọ̀ṣẹ́ ọ, Ọlọ́run Adébọ́lá Àmọ́sùn ọ̀ṣẹ́ ọ, ọdún sẹ́sẹ̀ òrùmọ́jú, ọ̀ṣẹ́ òrùmọ́jú lẹ́yìn ní, lẹ́yìn ọ̀ṣẹ́ ọ.
Àdúrà ti gbà. Ó jẹ́ 280,000. Bàbá, ẹ ṣé sà. Wọ́n ní ọmọ yìí ńlẹ̀ mọ́ o. Ẹ ṣé sà. Thank you, sir. Sir. Wo wọ́n làwọn fẹ́ ṣe báyìí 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 báyìí. Mo ń bọ̀ ọ̀nà dúró. Ìyá alájẹ́ ti send 100 wọn dúró, mo ń bọ̀. Ẹ jọ, ẹnìkan ń pè mí, mo ń bọ̀, ẹ jọ. Hello.
Sir, daddy, ẹ ra sir. Yes sir, ẹ ra sir. Sir. Yes sir, mo ti fẹ́ sir, daddy, ẹ ra sir, ẹ kú jẹ́ mẹ́ta sir. Bẹ́ẹ̀ ni. Ìrọ̀lẹ́ sí ọ̀la ẹ̀ fún 100,000. Ẹ̀ fún 100,000. Ah! Mo gbé o. Àǹtí, kí ló fi sórí? Kí ló fi sórí? Kí ló fi sórí? Kí ló fi sórí? Kí ló fi sórí báyìí? Kí ló fi sórí? Kí ló fi sórí? Dìde, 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 kí ló fi sórí? Dúpẹ́ lọ́wọ́ wa. Dúpẹ́ lọ́wọ́ wa.
Ọ̀nà ní jí mo yẹ ẹni wálé lórúkọ Jésù.
Dìde, dìde, dìde. Dìde, dìde.
Ọ̀nà ní tí mo yẹ.
Àmín.
Ẹ ti sọ sókè ẹni wálé lórúkọ Jésù. Ah, mo dúpẹ́ o.
Àmín.
Mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ ṣé o. Ṣé kò mo tún lè padà ní
Tó bá fún 100,000 yẹn á jẹ́ 380,000. Ẹni tó lóun nílò machine kan, wọ́n ti fún ní 380,000. Yóò ra machine, yóò gba ṣọ́ọ̀bù, yóò ra material.
Bíṣọ̀bù sí ọ̀bọ̀ ìpàdé lẹ́kọ̀ọ́, gbogbo nǹkan wọ́n down. Mo wá da lọ́rì kiri, ìmọ̀ ní kankan mọ́ mo kú méjì. Ibi tó wá wá sí àgbàlá gẹ̀rẹ́. Wọ́n mi upright ní kọ́ni dé náà mú mi débi báyìí. Ibi tí mo ti rìn kìíní ayé tí ìròyìn àwọn tó wá rí.
Hello, sir. Yes, ẹ ra sir. Yes, sir. Daddy, ẹ káàárọ̀ sir. Sir, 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 kí ló sọ? 180 again. Wọ́n àwọn sẹ́yìn sí ìdúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé, mo dúpẹ́, ọ̀nà òní tí wọ́n yẹ́ gbà ẹ ti ẹ̀ tí láàánú gbà níyàn wá ní ká kúrò lórí Jésù. Mo dúpẹ́, ẹ wà ní ṣọ̀jọ̀bọ̀ ọ̀run. Mo dára ọlọ́run ní kìnìún lọ.
Oh.
Ẹ wà ní jẹ́ nínú ìrà.
Oh.
Lórúkọ Jésù, ní jẹ́ nínú fọ́sí.
Oh.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ọ̀nà òní tí wọ́n yẹ́.
Ẹ ṣé gan sir, thank you sir. Ah, yes sir, yes sir, onáà ní sir. Yes sir, wọ́n làwọn fẹ́ ṣe, wọ́n làwọn fẹ́ ṣe sí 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 báyìí. Ah, kí ló fi sórí obìnrin yìí? Ẹ́
Mo fẹ́ gbálẹ̀ ṣọ́ọ̀ṣì lónìí ni.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ gbálẹ̀ ṣọ́ọ̀ṣì lónìí ni mo fọ́ ohun tó ti wù jọ tàbí jọ kó jẹ́.
Ok, wọ́n jọ kó yẹ̀pẹ̀ láàárọ̀ yìí. Wá tó wá ṣọ̀ṣì ló wá gbálẹ̀ ni.
Mo wá gbálẹ̀ ṣọ́ọ̀ṣì pé kí n mọ̀ sùn kálẹ̀ lónìí Monday. Kí wọ́n gbálẹ̀ ṣọ́ọ̀ṣì pé màmá ti tẹ̀sí òru mọ́jú. Kí wọ́n gbálẹ̀ ṣọ́ọ̀ṣì. Mo wá ibi tó ti ń kó yẹ̀pẹ̀ ṣọ́ọ̀ṣì, mo ní jẹ́ kí n jọ ìwọ̀n pé kájọ kó.
Yes, sir.
Ilé ìjọ mo sì ní àjọ kó kí n tó kúrò ṣọ́ọ̀ṣì ni mo tún lò bí mo jókòó sí. Mo bá mi tí jẹun làárọ̀, mo nílò tí má gbàwẹ̀ nǹkan. Kí ni kìíní ń wọ̀ bá dalẹ́ ìmọ̀ jẹ́ pọ̀ tó kulẹ̀ tí mọ́ra tẹ́lẹ̀. Tọmọtọmọ ẹni ó ti mú rẹ̀ bí ti mọ́ra.
Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ọ̀nà òní tí mo yẹ ẹ̀ní wálẹ̀ o. Ẹ̀ní wálẹ̀ o. Aṣíwájú tẹ́ ẹ jẹ́ ẹ̀ní dèrò ẹ̀yìn lórúkọ Jésù. Ẹ wà ní tọrọ jẹ́ kéèyàn ayé yín. Ẹ ṣé, mo dúpẹ́, mi yá wá gùn. Lágbára náà dájú, mo dúpẹ́ lọ́wọ́ tí Ẹ ṣé.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Olúwa ṣeun.
Láti òní kẹsẹ̀ ló kúrò ní church.
Sir.
Oṣù kẹrin ló kọ́ ní kò sí mo dé bíbá.
Yes sir, yes sir.
Láti bí dé ibi tí wọ́n gbé ọ̀kadà ₦400. Ẹsẹ̀ ní màá rìn.
Sir. Ah, God bless you, sir. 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 God bless you. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Máa dúpẹ́. Ẹ ṣé, sir. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ojú mi sí ẹ ṣé. Ẹ ṣé gan.
Ẹ̀ní jábọ́ lórúkọ Jésù, ẹ̀ní wálẹ̀.
Dìde, dìde, dìde.
Dìde, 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 dìde. Dìde. Ó lágbára o, ó lágbára o. Ó lágbára. Yes, sir. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. God bless you, sir. Thank you, sir. Ẹ rà sir. Ẹ bá sọ pé wọ́n gbogbo àwọn tó ṣòro ìpè wọ́n máa dókè. Àdúrà rẹ ti gbà obìnrin. Àwọn mélòó gan-an? Àwọn mélòó gan-an ló ní yóò máa sí ilé ẹ̀kọ́?
Ọmọ mi ní dádì.
Àǹtí yìí, excuse me, lẹ́yìn yóò lóyún fún
Dádì, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọmọ ẹ wà lórí. I'm talking of individually. Àwọn kan tí náà ló náà ló máa ṣe mí báyìí. Ẹni tó ní personally ní kì í sọ ọmọ, kì í sábúrò, kì í sẹ́gbọ̀n. Ọmọ bá ń wá chọ́ọ̀chì tó ká ló ká lọ́wọ́ ẹ̀ àbí ká ló ká ọmọ mọ́ bí bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn wà níbi tó nílò máa ṣe ìgbà tó lọ́kọ̀ mọ́.
Kí gbogbo yín kẹ́ tó lọ, mo tún fẹ́ fi kankan kún fún yín ẹjọ́ tó ju lọ.
Ẹni máa ṣe nílò.
Ẹ̀rọ mi létí bàbá tó lọ sí.
Ẹni máa ṣe. Ṣé kí ọmọ mi nílò kan ní? Ẹ mọ iye ọmọ àwọn tó nílò kan ní. Tí kò máa wo? Tó máa wo ni? Ẹ dá mi lóhùn. Ẹ
Ẹ má lórúkọ bàbá mi o.
Ó ti close lẹ́nu. Daddy. Daddy. Àárín ọ̀sẹ̀ wá
Ẹ tí wọ́n fún ní màá sí kékúkú sọjọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ó sọ̀rọ̀ àánú gbà ní.
Àánú Ọlọ́run. Mélòó ta ló tún nílò ẹ̀? Àwọn kan gán nílò lórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìta ẹ̀sẹ̀ ni pé Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Arábí machine 20. Àwọn àpẹẹrẹ lọ́jọ́ kan. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Hello. Sir, sir, sir.
Ṣé bàbá lẹ sórí?
Okay, sir. God bless you, sir. Bẹ́ẹ̀ lẹ pè lẹ́ẹ̀kan, sir. Okay, sir. Káyọ̀ machine kúrò. Láti ẹ̀bí àfìrà sìmẹ́ǹtì ní sìmẹ́ǹtì tàbí wọ́bì ní àfìrà sìmẹ́ǹtì ṣọ́ọ̀ṣì ní. God bless you, sir. God bless you, sir. Wọ́n instead of 180, wọ́n send 223,000. Wọ́n máa kó 43,000. Wọ́n á ní àfìrà pure water, wọ́n náà ní àfìrà pure water. Àfìrà sìmẹ́ǹtì. God bless you, daddy. Ojú òní tí ẹ rí àwọn ọmọ.
Ó dáa, àwọn tó dúró yìí, àwọn tó máa ń kíyàn kú oríire, ó yẹ wọ́n lábẹ́ oríire. Ó yẹ kí wọ́n lá ìka oríire. Tó yẹ yín. Ẹ láka oríire. Sáwọn tó ń kíyàn kú oríire ṣe ẹ káwọn náà jẹ búrẹ́dì àti bọ́tà oríire ni.
Oh yes. A fi mineral tẹ̀.
Ẹ ipò oríire tí inú ní pẹ́ dé. Ó dáa, wọ́n máa rán mi sí yín. Mo ní wọ́n rán mi sí yín. Bí ojú bàbá five five five. Wúrà àti fàdákà. Mo ti mú nínú. Bọ̀dọ̀ mọ́rúwá. Ilé ìwẹ̀. Àwọn o. Àwẹ̀ dábì.
A máa fi ìṣẹ́ fún yín kí gbogbo yín fẹ́ gba ilé yìí lọ.
Mo fẹ́ dúpẹ́
Ó pọ̀.
Jésù mọ̀ ọ́. Afẹ́ ọ̀rọ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ sáré ran obìnrin lọ́wọ́. Mi ò mọ ohun ṣe mọ̀. Ọkàn ibi náà gbogbo ẹ̀ wà. Mo kàn bèrè náà ni pé ta ló nílò máa ṣe mí. Àwọn tó ń sọ gbọ́n tó mẹ́rin, ojú mi kàn lọ sọ́dọ̀ So yín tó wá ń sọ ló káàkiri mi pé à ẹ̀gbọ́n ni mo ríran sí ní Wednesday tí mo ní kó padà sọ́dọ̀ ẹni tó bá wọ live Wednesday tí mo ní kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀ pé lọ padà kẹ́ lọ márì padà, ó lóun ò ní padà.
Ọ̀dọ̀ ẹ̀ níbẹ̀.
Bó ṣe wá dé lọ́kọ́ pè é, àṣé alábàárù ló ń ṣe nínú ọjà Ẹgbẹ́dá. Inú mi dùn pé àánú kan. Mi ò mọ̀ personally dédé, mi ò dá mọ̀ personally, but mo ṣàmọ̀ pé di wá church, so inú mi dẹ̀ dùn pé àánú Ọlọ́run kàn. Báànú ṣe máa ń kàn yàn nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sàmì, àánú máa kàn yín. Àánú tẹ̀ retí ẹ̀, ó máa kàn yín. In the name of Jesus. Ní sáré lọ bí sìmẹ́ǹtì ṣọ́ọ̀ṣì wa.
Ó ṣe pàtàkì.
Ewu táwọn yẹn ti já fún wa lọ gbé ní tí wọ́n ti já fún wa nìyẹn. Thank you so much. Ẹ̀yin tí ẹ já sìmẹ́ǹtì ẹ̀ ní mọ ìbànújẹ́, àwọn kan náà bá wa já ilé yìí. Àwọn kan láti UK, ẹnìkan já 20 bag, ẹnìkan já 20 bag. Kí ni ká fi ṣe àfọwọ́ ilẹ̀ lẹ̀ Prayer City? Òun la fi ń wọ́ nípa orí ọ̀fẹ́ Jésù. Àwọn kan náà já fún wa Jésù close to 100 bag. A dẹ̀ nílò 200 bag. A ṣe rí 100 bag. Ó ṣì ń kù 100 bags. Wọ́n dẹ̀ ń ta báàgì kan ní ₦9,000. So tọ́lọ́ máa fún yín lórí ọ̀fẹ́. Kì í ṣe nítorí tá à ń ṣe lọ́wọ́ mo kò lè ti plan pé tá a bá ṣe láìpẹ́ lọ́sàn-án yìí máa gbé e. Tó wá fẹ́ wọ́ ilẹ̀ church, gbogbo ohun tí ò dán, gbogbo ohun tí ò dúró nínú ayé yín, orúkọ Jésù, Olúwa máa gbé dúró.
Àmín Jésù.
Àárọ̀ iná bá wa já fílìn ọ̀kan yẹn, àárọ̀ iná bá wa já, so àárọ̀ iná bá wa já granite ọ̀kan yẹn àbí gravel ọ̀kan yẹn, àárọ̀ iná bá wa já, wọ́n bá wa já gbogbo ẹ̀. So we need ní tó kù lọ́rọ̀ wa, cement nígbà tí nílò báyìí is 100 bag. This is 100 bag. A sì nílò 100 bag. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe, àkáǹtì Zenith wa lè máa lò. Ẹ̀yin tó wà láti ṣe, àwọn kan ti ṣe láàárọ̀, wọ́n ti ṣe ẹnu ìjẹta sẹ́nu ó la rí 100 bags, ẹnu ìjẹta sí òní la rí 100 bags. So gbogbo Ọlọ́run gbọ́ pé 100 bag yòókù Ọlọ́run máa ṣe gbogbo Ọlọ́run sọ yín tó fẹ́ ṣe àkáǹtì ẹ̀ máa lò ní 423 423 644 085 ní àkáǹtì ẹ̀ máa lò, 423644085, 423644085. Afẹ́wọ́ ilẹ̀ ní ẹ̀wọ̀ lẹ́lẹ̀ yẹn, ẹ̀ kó ṣe rí gbàngbé lẹ́lẹ̀ yẹn, mo ti pè ní ẹ̀wọ̀ lẹ́lẹ̀ yẹn. So wọ́n lè tó wá nílò cement wá, ẹ wá kìlọ̀ fún wọn, kí ló dé? So wá nílò cement lánàá fún iṣẹ́ tó kù lọ́pọ̀ ọ̀lọ́pọ̀ bí sinú mi dùn fún tá à ń ṣe ní Àgbàlá Gabriel. I am so happy. Ọlọ́run ti lù wá ẹ̀jẹ̀ gíráàbù àti jáfínì ẹ̀wọ̀ àti jáfínì. A sì nílò 100 bag. Láìsí 100 bag yẹn, àlewọ́ ibi ìbàyí tán toró gbọ́dọ̀ pure. Láìsí 100 bag yẹn, this is 90 kìíní kàbọ̀ 100 ṣá láti já báyìí. So if you come check it, iṣẹ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí. Ẹ má wo òkè yẹn lọ, ẹ̀rí pé wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n bá wa ṣe àwọn filling yẹn lọ́wọ́, wọ́n bá wa gbá ogun ẹ̀jẹ̀ lọ́wọ́ òní, wọ́n ro àwọn filling yẹn wọlé. Can you see ní church bá a ṣe ń ṣe ti ọmọ, bí a ṣe ń fi tọmọ làkejì wa ṣáájú, bẹ́ẹ̀ náà là ń ṣiṣẹ́ Olúwa lẹ́gbẹ̀ẹ́ kan. Humanity is the first religion. Humanity ni òun ló bá mi jù. Báwo ni ṣe humanity ni màá ti ṣe bí tipẹ́tipẹ́, kí ló kàn mí, màá ti parí ẹ̀. But humanity, ọmọlàkejì, bí nìkan fi tọmọlàkejì wa ṣáájú, and I love what we are doing. Ohun tí gbogbo wa ń ṣe nínú mi lè dùn, but eruku yẹn ti pọ̀, ọyẹ́ ti dé, ìgbà ẹ̀rùn ti dé ní Nàìjíríà báyìí, so eruku yẹn ń pọ̀ gan. Afẹ́ mi sọ pé awọ táwọn ti wọ tó bá wá ta ìṣe prayer city wà ní ẹ wò ó. So ẹ̀yin tí Ọlọ́run bá fẹ́ lò lórúkọ tí sọ máa rí àánú gbà. A bag of cement is ₦9,000. You can buy one. Ẹ lè rà fọ́mọ yín, ẹ lè rà nítorí ìyàwó yín, ẹ lè rà nítorí tẹ́ ẹ expect kan náà ń ṣe, because ilẹ̀ lẹ̀ prayer city lélẹ̀. Èèyàn ò ní ṣe irú nǹkan báyìí káyé wa bákan náà. So if you have been privileged to do this, please do. Ọlọ́run máa fún yín lórí ọ̀fẹ́ láti ṣe irú nǹkan báyìí. Lórí ọ̀fẹ́ ni o. Má jẹ́ kán wọ́ ilẹ̀ yìí lẹ́yìn rẹ o, má jẹ́ wọ́ lẹ́yìn rẹ o. Bí òjú báàgì sìmẹ́ǹtì kan, bí òjú báàgì méjì, bí òjú báàgì mẹ́ta, ẹ lè ra nítorí ọmọ yín. Ẹ lè jẹ́ ọmọ yín ní ó rà á. Ẹ lè ra méje. Ẹnìkan ti ra 20 fún wa láàárọ̀ yìí, ẹnìkan ti ra 20 fún wa, ẹnìkan ti ra méje fún wa, ẹnìkan ti ra mẹ́ta fún wa láàárọ̀ yìí, ẹnìkan ti ra ẹyọ kan, ẹnìkan gbọ́ òní tó ẹwọ́ ẹyọ kan, òun náà dẹ̀ ṣe inú ẹ̀. Ẹ rọ̀ wọn lọ.
Amen.
Báwo gbé gbogbo ẹ lọ, wà lọ gbé cement yẹn. One bag of cement is ₦9,000.
Amen.
So account number is 4236444 085. Account number is 4236444 085. Mo gbàdúrà, ilẹ̀kùn àánú máa ṣí fún wa.
Amen.
Mo gbàdúrà báwo ni owó Ọlọ́run. Ìrànlọ́wọ́ táwọn nílò tó máa dìde fún wa. Ìṣàbùwẹ̀ wìdí. Aláàánú yóò wà yín. Olóore máa dìde sí. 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 Ẹ̀mí wà bákan náà. Ẹ̀mí wà bákan náà. Olúwa tún ìgbà yín ṣe. Olúwa tún àkókò yín ṣe. Ẹ̀rí ọwọ́ Ọlọ́run. Àánú máa dìde fún yín. Ìrànlọ́wọ́ máa jáde fún yín. Ẹ̀mí wà bákan náà. Ẹ rí àánú gbà. Ojú òní tì yín. Ojú òní tì yín. Ojú òní tì yín. Ojú òní tì yín. It shall be well with you. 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 Ibi tí ẹ ti ń mú kò ní tán bẹ̀. Ibi tí ẹ ti ń mú kò ní tán bẹ̀. Ibi tí ẹ ti ń mú kò ní tán bẹ̀. Ibi tí ẹ ti ń mú kò ní tán bẹ̀. Ibi tí ẹ ti ń mú kò ní tán bẹ̀. Bí ẹ ṣe máa ń dìde sáwọn èèyàn, táwọn àwọn èèyàn ò ń lérò, ẹ dẹ̀ dìde sí wọn.
Ẹni tó pè mí yóò máa dìde sí i. Bí ẹ ṣe ń dìde sí àwọn èèyàn ní every time, Ọlọ́run àwọn àpòstélì, ẹ̀mí àwọn wòlíì yóò máa dìde sí i. Ní gbogbo ọ̀nà ẹ rí ojú rere. Ní gbogbo ọ̀nà ẹ rí àánú. In the name of Jesus. 4236444 085, 4236444 085. Zenith Bank, Zenith ni o, Zenith Bank, Zenith Bank. Nígbà tí màá mú sọ buy one, buy two, buy three ẹ̀rà bọ́lá bá ṣe bùkún yín sí ẹ̀rí ànúgbà ẹgbẹ́ mọ́rọ́ àyà tí máa ń ṣe ẹ̀kú máa bọ̀. Ṣé mo mú lọ lápọ̀ nìyẹn ni?
Bàbá ti lò gbé ká tó dé bá ti dáná lẹ̀ ní o.